Ọjọ́ ti lọ. Níta sì fẹ́ ṣe níyà yẹ kìí ṣe wá sí, torí pé ilé kéwú níbi tí a wà. Sún mẹ́yìn báyìí, sún mẹ́yìn báyìí, sún àga ẹ̀ mẹ́yìn bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n. Ilé kéwú ní a wà.
Insha Allah.
Ó sì dá kí a bá ìwà ọmọ kéwú lára wa. Báwo la ṣe bá ìwà ọmọ kéwú lára wa? Òun náà ni kí a farabalẹ̀. Ibẹ̀ láti máa wípé ẹlẹ́kọ̀ọ́ ni wá, má jẹ́ ń gbọ́ àròyìn mẹ́wàá báyìí. Àwọn ọ̀rọ̀ tí a fẹ́ sọ níyà yìí ní Darul Ulum kìí ṣe àwàdà la fẹ́ ṣe.
Ẹwà gbàgbà àtẹ̀kọ́ ọgbọ́n la wá ṣe.
A sì wá jíńjà yín.
Àkólámà wá bí Haúsá kólámà o.
Àwa sọ̀rọ̀ ni.
Tó sáfà nínú àti ẹ.
Ẹ wá farabalẹ̀ dáadáa láti mú àwọn ọ̀rọ̀ nínú àwọn èyí tí a bá sọ ní Darul Ulum.
Hayyakumullah.
Èyí tẹ́ ní gbàgbé má.
Akramakumul karim.
Àti àwa ọkùnrin wa àtàwa obìnrin wa, Ọlọ́run san yín lẹ́san olóore.
Allahumma amin.
Qul huwa Allahu mẹ́ta láti rí bàbá wa ọlọ́lá wa ọba àlú Ìlọrin jẹ́ ẹ̀ta.
Radiyallahu ta'ala anhu.
Bàbá ẹ̀sùn sí wù fún wa. Bàbá wa Sulkarnain.
Rahimahullahu ta'ala.
Èdè bàbá wa Al-Allamatu Sudani Maulana Sheikh Adam.
Rahimahullahu ta'ala.
Èdè bàbá wa gbà nísàlẹ̀ kòtò níyà yìí.
Rahimahullahu ta'ala.
Bàbá wa Mèmázà.
Rahimahullah.
Àti àwọn àádọ́rù tí wọ́n jọ kójọ pọ̀ láti fi ilé kéwu àlùbáríkà yìí kalẹ̀. Bí a bá farabalẹ̀, èsè ìlgáhù gbogbo nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ dákun gbogbo wa, ẹ jẹ́ kí a fi ara balẹ̀ ká gbọ́rọ̀ Ọlọ́wọ́n ọba, nítorí pé ọ̀rọ̀ pọ̀ tí bàbá wa gbà táyé ṣe ọmọ bàbá lágége tí wọ́n kó wáyà yín láti wá fi ṣe gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ láǹfààní.
Tẹ́sí ma pé gbogbo ayé ní wò wá.
Gbogbo ayé ní wọ́n wáyé.
Ẹ dákun torí Ọlọ́run.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ já farabalẹ̀, ẹ sì jẹ́ ká pílè làákàyè.
Lábẹ́ qul huwa Allahu mẹ́ta náà.
Lábẹ́ kùlù wúwà láwù mẹ́ta náà.
Ìjókòó tí mo jókòó látẹ̀kan, Mo ti ronú lọ púpọ̀ wípé ṣé ẹnìkan ṣoṣo iná ló ṣe iṣẹ́ tí ọ̀dàntọ́dà lónìí yìí?
Ìjókòó tí bàbá wa gbà.
Allahu akbar.
Ẹnìkan ṣoṣo ló ṣiṣẹ́ tó dáńtọ́dà lónìí.
Ìjókòó tí bàbá wa gbà táyé ṣe tí wọ́n jókòó látẹ̀ka, ní tí wọ́n rò nínú làákàyè náà ni wípé bí a ti pọ̀ tó tí búlù lọ jàrá yìí, tí wáìtì náà lọ jàrá, tí ṣòkòtò náà ń bẹ pẹ̀lú ẹ̀, tí gbogbo wa wá ń ná mímọ̀ látẹ̀ka tá à náà kankan ní ìjú mímọ̀ lọ. Sẹ́yà kan náà ló ṣe gbogbo wàhálà yìí kalẹ̀ báyìí.
Sẹ́lùwà yìí náà ló sì ti kéwú.
Sẹ́lùwà yìí náà ni èèyàn kan náà tó ṣe gbogbo wàhálà náà. Sẹ́lùwà yìí náà ló ti kéwú.
Wọ́n bíúdi tiwọn lágége, ẹ wo bó ti rí. Wọ́n bá wa dákan lẹ̀ nílọrin kọjọrú tiẹ̀ ni. Ẹ wá wo bí dáàrú ti rí.
Alhamdulillah.
Darul Ulum, ẹ wo àwọn ọmọ akéwú tó yẹ pé ìlàjì wa ni ò sí ìyà yìí lónìí. Ẹ wá wo dáàrú yìí ti pòdúsì àwọn àbákírà, àwọn kìbáàrù ulama al-asr, tọ́já sí wípé wọ́n bá àsìkò tàná mu, wọ́n tún bá tòní mu. Kápẹ́ bí tá a wà yìí náà ni bàbá wa Imam Malik ti kéwú. Kápẹ́ yìí náà ni bàbá wa Professor Hamza gbà kọjá. Kápẹ́ yìí náà ni bàbá wa Professor Badmus gbà kọjá. Kápẹ́ yìí náà ni bàbá wa Adamu Yahaya Alfulani, ẹni tí gbogbo lẹ Lárúbáwá Tí wọ́n fún un ní wìsáàmù pé wọ̀nyí ń ba nǹkan kọ, kápẹ́ inú yàrá tá a ti kọ́ wọn náà ni. Àwọn èèyàn ti ń dálé, àwọn èèyàn ti ń kọ́ máa ń kéwú kí ṣe Ádámù tó dé. Kò ju ìlú tá a wà yìí nìkan lọ. Nígbà tí Ádámù dé ló gbé mímà, ó di ti gbogbo ìlú míì, kọ́dà ìlú tí ń bínú lọrin tí ó gbà fún lọrin, ọ̀wá torí pé òun ọ̀gbà fún lọrin kọ́ má jẹ àǹfààní Sheikh Adam.
Àwọn èèyàn ti kọ́ ọmọ ní mímọ̀ tẹ́lẹ̀ kó tó di pé bàbá wa Alámọ́tò Sùdání dé. Àmọ́ mímọ̀
Lábẹ́ kòlówó aláwọ̀ ń bọ̀ wábẹ̀.
Kò ju àdúgbò wa yìí náà lọ. Àmọ́ gbà tí bàbá wa
Kò ju Ìlọrin yìí náà lọ, àdúgbò yìí bò.
Kò ju Ìlọrin yìí náà lọ. Àmọ́ gbà tí bàbá Lágége tàná dé, àwọn gbé funfun mímọ̀ dé, ó wá káàkiri gbogbo ayé, gbogbo àwọn ìlú míì náà wọ́n sì fẹ́ máa jàlùbáríkà mímọ̀ bàbá Lágége.
Bẹ́ẹ̀ bá ń wá mímà tó jiná dáadáa tí ó sí àrọ́dàrọ́dà ń bẹ̀, márkàsì náà lọ wà títí dàná. Alibasi Adamu ti kú náà, ẹnìkan kan ò tí ì máa kéwú tọ́ ọmọ márkàsì dì sí. Farabalẹ̀ àfa, farabalẹ̀. Ọba yẹn kọ́ ọba lọ ma kéwú tọ́ ọmọ wípé ẹ̀yin ti ju àwọn ọmọ márkàsì ò tó bẹ̀ lọ́dọ̀ rẹ̀, jáde kó sọ lórí mídíà. Bẹ́ẹ̀ ni, kó jáde kó sọ lórí mídíà.
Ìwọ́n tó bá náà ti máa kéwú tó bá ní gáàsì lọ jáde ọ́ ìbọn ṣe kú ọ́ tó tọ́ kú.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kọ́sìm tó bá jásí wípé mímà rẹ̀ yẹn wá dá ọ lójú dáadáa, tafẹ́lẹ́fẹ́lẹ́ dédárù yà yẹn kí á ju sí bàwé yìí. Bọ́bá jẹ́ pé kálámù ká kọ̀ǹkan lẹ̀ lọ́mọ wípé eré rẹ̀ ń hó fúnrin abùlùkọ̀ wá fìrè. Bọ́bá jẹ́ pé ọ̀dà bẹ́bálà makéwú asámà wá sí ṣe wá sí wá sámú bẹ̀rù Ọlọ́run wá bàbá wa àmì. Kò sí ẹnì kankan, kò sẹ́nì kankan tó lè takò tanu ń bọ̀ bá ń bọ̀ kọ́ sí. Kò sẹ́nì kankan tó lè takò yìí tí ń wí yìí. Abẹni tí ó bá fẹ́ ran ara rẹ̀ yìí lẹ̀ nù mímà ló kù. Ẹ wá dákun tí mo wá fẹ́ sọ ń bẹ̀ ni pé ẹ dákun torí Ọlọ́run. Búlọ́ọ̀kù tí sí Ádámù fi tó mọ́ríkàsì kù àti símẹ́ǹtì tí wọ́n lòkù fún mọ́ríkàsì àti kí tó ní wọ́n fi ṣe àtomi tí wọ́n lòkù tó ṣẹ́kù ní mọ́ríkàsì, òun ló bí dáàrù yìí o. Dáàrù yìí làwa ń sọ wípé àti búlọ́ọ̀kù rẹ̀ àti ilé rẹ̀ àtomi àti gbogbo ohun tó pé o ní kò tí ì tó lè yìí lásán ká tó wípé ibi ó ní ibi ó ti ẹ̀hẹ́n ibi ó ti jáde gan-an. Kí ló wá fa tọ́rọ̀ Sheikh Ádámù fi rí báyìí? Bàbá ò sí láyé má. Kí tó wá kí ẹ̀yin àlùfáà wa lábẹ́ kul huwa Allahu náà ni.
Mẹ́ta tá a fẹ́ ṣe.
Mùlánà Sheikh Adam
Ta'ala anhu.
Kò lè sírú rẹ̀ má. Ọlọ́run ò lè fún wa nírú Sheikh Ádámù má ní Nàìjíríà yìí má. Wa aqulu hadha bimili ilfam.
100 100.
Ẹni tí ó bá wa takò mí, bọ́lá wọn bá fún yàn nírú nǹkan kìí ṣe irú iṣẹ́ Ádámà yìí lọ́lọ́run tún fún yàn mọ́. Àdéhùn méjì ló bá Nàìjíríà ṣe. Ọba Haúsá ṣe àdéhùn kan, ọba Yorùbá ṣàdéhùn kan. Usmanu bunu Fodi Ọlọ́run bá Haúsá ṣàdéhùn rẹ̀ Nàìjíríà, ṣé Ádámà ló bá Yorùbá ṣàdéhùn rẹ̀?
Àdéhùn méjì ni Ọlọ́run ọba bá Nàìjíríà ṣe tí kò sì lè ṣe wé ẹ̀mọ́ nígbà tó ti fún wa ní méjèèjì.
Yọ̀dà fún ọ.
Ó bá Haúsá, ó bá wọn ṣàdéhùn ẹyọ kan wípé òun ó fún wọn ní àfáàgbà onímọ̀ ní Usmanu bùnú Fódíò, ó sì ti fún wọn, ó ti wáyé, ó ti lọ. Ó tún wá bá wa Yorùbá náà, ó bá wa ṣàdéhùn pé òun bá wa náà láfàágbà onímọ̀, ó sì ti fún wa ní Ṣẹ́ka Ádámà Babalágége tàná.
Ó sì ti lọ.
Àwọn náà sì ti wáyé, wọn ti lọ, á lè ríru wọn mọ́.
Lẹ̀kùn méjèèjì wọn ti tì.
Ẹ wá jẹ́ ń fún yín kí n tẹ̀fsírí ẹ̀ fún yín torí kò ní yé. N tí ó jẹ́ ó yé ọ ni pé ṣé Usmanu búnú Fódíò, ẹ wo bó ti mujaddidu ni, ẹ wá wo bó ti lo ayé torúkọ rẹ̀ káàkiri actor dunia. Ó wá kú ní 1817. Láti 1817 irú rẹ̀ ó wá jáde má títí tó fi di 1917.
Masha Allah.
Nafsu ọdún tí Usmanu búnú Fódíò kú tí wọ́n máa pé wọ́n ń sọ ọgọ́rùn-ún ọdún kan rẹ̀, ẹni tí Nàìjíríà fi sẹlẹ̀bùrẹ́tì 100 ọdún kan Usmanu ní Sheikh Adam. Ìdí rẹ̀ tó fi jẹ́ pé bàbá ìrántí Usmanu búnú Fódíò táwọn tó ti kú láàrin 100 ọdún tí Adamu ló wá jí pẹ̀lú alìsìlámù fi Nàìjíríà wa Sheikh Usmanu bun Fodio al-Fulani. Ó wá jẹ́ kí tí Adamu ọmọ jẹ́ mujaddidu bada ali Fodio.
Hayyakumullah.
Mujaddidu tó wá jẹ́ ní tọ́jà dáadáa kìíní yẹn kọ̀ wá sí tí sí Adamu jà dáadáa, òun ni ògbó yìí ta ní ọjà dáadáa nǹkan mi máa. Dáná pé tí Usmanu búnú Fódíò ogbó ní sí Adamu tún ṣe, tí sí Adamu ní ògbó yìí.
Tó kò mujaddidu lábẹ́ kúlú aláwọ̀ mẹ́ta.
Ta ló fẹ́ jà dáadáa ń ṣe sí Adamu?
Nígbà àbílẹ̀ lómi.
Ibo ló ń tọ̀ òun ti ń bọ̀ wá, ibo ló ti kéwú? Bọ́bá yẹ kó máa kéwú sí Adamu ni ọ. Tọba wa ní ọ fẹ́ jẹ́ mùjádìdù lẹ́yìn sí Adamu ọ̀hún rárá, ó lè jẹ́ mùjádìdù torí pé nù ní sẹ́ títí Adamu jẹ́ mùjádìdù lérí ni wọ́n náà wà.
Masha Allah.
Kò sì lè jáde ń bò míì mọ́. Bọ́bá wa lè jáde ń bò míì, ẹ sọ bí tí ó ti jáde, ìlú wo níbẹ̀, kí ni wọ́n ń ṣe ń bẹ̀, kí ní ìpìlẹ̀ ẹbẹ̀, bó níbẹ̀ ti rí.
Masha Allah.
Hayyakumullah.
Èyí ń ẹni tí ó bá wá jẹ́ mùjádìdù lẹ́yìn Sheikh Adamu, wọ́n gbọ́dọ̀ bí òun náà níjọ́ tí Sheikh Adamu bá pé 100 ọdún àyíbẹ̀kọ́ tí ọmọ babaláge yìí tún sọ pé sẹ́ńtúrì tá ń lò lọ́wọ́ yìí náà àti sẹ́ńtúrì tó tẹ̀lé tí Sheikh Adamu náà ni.
Masha Allah.
Ẹ wá wo ń tọ́lọ̀ ń ṣe, ẹ̀yin àlùfáà wa àgbà ní dárù.
Adamallahu hayatahu.
Mo kí yín púpọ̀ bá lábẹ́ kòlòhù Allah.
Akíyín.
Mẹ́ta àbẹ̀ṣe.
Mo kí yín púpọ̀ láti rí bàbá wa Ahmed. Ẹ ṣeun gan, ẹ kú àdéhùn tẹ́ gbé pẹ̀lú Sheikh Adamu tẹ́ sì jẹ́ ọyẹ́.
Alhamdulillah.
Ẹ kú àdéhùn, ẹ sì gbé ìfẹ́ Sheikh Adama sí àwọn ọmọ kéwú lẹ́mìí tó báyìí, ibi táwọn àfáà mi ti ń gbin hatred Sheikh Adamu sáwọn ọmọ kéwú ẹ̀ nú.
La ilaha illallah.
Gbogbo nǹkan ni Sheikh Adamu àmà kò sí fánì tí Sheikh Adamu ọmọ nínú kéwú ẹ̀ ń bẹ.
Gbogbo nǹkan láti Ádámù ọmọ nínú kéwú. Àwọn mọ́dà kan bẹ tí
Mádà kan bẹ tí Sheikh Adamu ọmọ.
Yóò dákẹ́ sọ fún wa o.
Bàbá ní Sheikh Adamu wọ́n ní mùtàfà nínú ni Mọ̀lánà Sheikh Adamu ala kulli fanni ni, ala kulli fanni ni, àmọ́ okùnfà nínú ẹ̀yọ̀ kan tọ́pọ̀lọpọ̀ àwọn àfáà mà lásìkò Sheikh Adamu, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà máa lọ lè ké fánì yẹn ni, fánì òun ni Sheikh Adamu ní àwọn òdúóké tọ́ra àfáà tọ́kọ́ wọn àfẹ́sìn wọn ọ̀ma fánù yẹn, àfáà Umaru Àgbàjì ọ̀ma fánù yẹn, àfáà Adamu Námájì ọ̀ma fánù yẹn ní òjé Sheikh Adamu orí fánù yẹn ké. Fánù wo ni òun náà ní kìtálí àti hìláàkí. Gbogbo nǹkan ní ṣe Ádámà mà, wàláyì ṣe Ádámù ọ̀ma nákàlí tí wọ́n fi pààyàn, wàláyì wọn ọ̀ma tí wọ́n fi bayé yàn jẹ́. Tọ́ba yẹ pé wọ́n bá mà ọ̀pọ̀ ọmọ kéwú tí bàbá ti rí wípé tẹ́rù ń bà wọ́n lérí wọn pé tí ń bá lọ tán sáwọn eléyìí ò ní dáṣẹ́ mi lọ́nà báyìí tí wọn ò ní bàjẹ́, bàbá ti yanjú wọn kí wọ́n máa ń sọ lọ́hùn dè wọn.
Gbogbo mọ́dà ṣe Ádámù mọ́, mọ́dà yọ̀ kan wọn mọ̀, àbọ̀ òkan kìtá yín, wọn mọ̀ sáńdù o. Ká fún ọmọ
Ọya orí méjì àmọ́ wàyí, ẹ̀sọ́ ẹnìkan tí ṣe Ádámù sàṣítọ́pa. Ọya ẹ̀sọ́ ọmọ kéwú kan títí ẹ̀ bàjẹ́ lọ́wọ́ ṣe Ádámù. Kò sí. Ebi lójú ayé wọn ṣe báwọn ọmọ kéwú ṣẹ̀ wọn. Nígbà wá di pé bàbá tún múra tí ó lọ, ayé bá a mọ̀ tí n bá lọ tán kí ègún ọmọ wa ṣẹlẹ̀ lérí wọn, kí wọ́n máa lọ ọmọ mi pé mi mọ bá tí wọ́n jẹ́. Bàbá ní gbogbo ọmọ kéwú tọ́sẹ̀ mi ẹ wá mo yá fi gbogbo yín mo fèrè jìn.
La ilaha illallah.
Ẹ ọba yẹ pé báwọn náà ni òun lọ́fà tí bàbá tòní fi ń rí tiẹ̀ sí. Àwọn àfáà tí wọ́n fi náà kàlí pààyàn lánàá, àwọn ọmọ wọn náà rí tí wọ́n ṣe lónìí.
Masha Allah.
A fẹ́ kí àwọn àfáà níkàlẹ̀, a sì fẹ́ ṣe kùlú wà láwù mẹ́ta.
Ṣé kùlù wà láwọn mẹ́ta láti?
Bẹ́ẹ̀ sà.
Ẹgẹ́ mo ti wílẹ̀ kan.
Àgbẹ̀rẹ̀ wọn wọlá.
Ọ̀dà ẹjẹ́ á ṣe kùlù huwa Allahu mẹ́ta. Bismillahir Rahmanir rahim. Kul huwa Allahu ahad.
Allahu samad.
Lam yalid wa lam yulad.
ولم يكن له كفوا أحد.
Bismillahir Rahmanir rahim. Kul huwa Allahu ahad. Allahu samad.
لم يلد ولم يولد.
ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد.
لم يلد ولم يولد.
ولم يكن له كفوا أحد. آمين.
Àwọn bàbá wa gbà àrẹ̀má.
Bàbá wa àmín.
Bàbá alùbáríkà, bàbá tèmi nù ni, bàbá tọ́tọ́ èmi nù ni. Wọ́n kálukú bá ń ṣe fáàrí pẹ̀lú bàbá rẹ̀, bàbá rẹ̀ máa ní fáàrí tiwa.
Alhamdulillah.
Ọlọ́mọ́sàdí àrí wọn pẹ́.
Àmín.
Wọ́n bá fẹ́ ṣe wá sí, kò sí báyẹ̀ wọn ṣe lè wò ó fún tó àfikún yin Ọlọ́run kó sì yà nábì.
Bẹ́ẹ̀ni.
Tó bàbá òsì sí kì.
Wọ́n ti àwádà makíní yẹn débi wípé àwọn ọmọ kéwú náà wọ́n sì ń jogun rẹ̀ bẹ́ẹ̀.
Masha Allah.
Ọlọ́mọ́sàdí kí á rí yín pẹ́.
Àmín.
Má jẹ́ kí dáàrú yọ bàjẹ́ lórí yín.
Àmín.
Kọ́dà bẹ́ẹ̀ bá tún kú òun bẹ̀ tán má tún jọ́ bàjẹ́.
Àmín.
Bàbá wa Naibul Amid, bàbá wa ọ̀hún Ustaz Masudi kọ́, bàbá wa Sheikh Abdulrazak Eléré, Naibul Amid, ọlọ́njáre yín pẹ́. Bàbá wa Ustaz wa Mas'ud Ayatullah, onímọ̀ àgbà, ọlọ́njáre yín pẹ́.
Ayatullah. Àmín.
Alfa wa Hasan, ọlọ́njáre wọn pẹ́.
Àmín.
Sibawai. Àwọn bẹ́ẹ̀ bá wo alfa wa Lukman Ambala, bẹ́ẹ̀ bá wo wọn dáadáa, èyàn máa wípé ìlíàmù kọ́ ní ń ṣiṣẹ́ lára wọn.
Bẹ́ẹ̀ni bàbá.
Ìlíàmù tí bá ń ṣiṣẹ́ lára yàn, tí èyí bá já sí wípé
Ẹ dákun, ẹ jẹ́ á farabalẹ̀.
Bí èyí bá jẹ́ pé wá sítọ̀ kan bẹ láàrin ìlíàmù sọ́dọ̀ Ọlọ́run, iṣẹ́kíṣẹ́ ni ó máa ṣe. Àmọ́ àlùfáà wa gbà sí ìbàwẹ́ yìí, àdòktór, èyí ó ti rí wípé ara àwọn tí Sheikh Adamu ń kọ́ kéwú lójú oorun ni wọ́n.
Masha Allah.
Eléyìí kú ọlọ́rọ̀ mo lè wálé àmù, wọ́n bá lọ́wọ́ fẹ́ jọ wọ́n tó ń lè lólè àmù ọ yìí lérí.
Masha Allah.
Lòlẹ́ àmù tó bá jẹ́ mustawa rẹ tí ò ní dààmú rẹ, má pé mo fẹ́ kọ́dà mo fẹ́ ju síbàwé yìí lọ, mo fẹ́ jù ú lọ, à sáwọn máa tọ́ lọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Ọlọ́run tó ṣe yín báyìí, Ọlọ́run ò ní fi yín lẹ̀.
Àmín ya Allah.
Ọlá Muhammad Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Àwọn Èdò kéke wọ́ lọ lọ́fẹ̀ẹ́, wọ́n bá fẹ́ bàjẹ́ wọ́n tún ṣe. Àmì èyí tẹ́ ẹ bá rí tí wọ́n bá dákẹ́ tí wọ́n bá tún ṣe òun, wọ́n fẹ́ràn òun tọ̀hún ni. Ọ̀gbọ́n wa ní a má jẹ́ lájẹ́ ń dé máa síbẹ̀. Ọlọ́run oníjọ́ bàjẹ́ fún yín. Ọlá àwọn ẹni Ọlọ́run. Àlùfáà wa Sheikh Muhammed. Sẹ́ẹ̀rí àwọn àlùfáà Muhammed yìí lágége gangan nù ni. Àwọn eléyìí wọ́n pọ̀, wọ́n pọ̀ nínú ìfẹ́ tí babalágége tàná àti babalágége tòní.
Masha Allah.
Kò ní dáa fẹ́ni tí ń fẹ́ baba tí ọ̀fọ́ ma.
Kò ní yọ kalẹ̀ o.
Ọ̀ ń fẹ́ baba, ọ̀ fẹ́ ọmọ, kò ní dáa fún ọ. Ọmọ là á fẹ́ tá a fi mà pa ń fẹ́ baba. Mo fẹ́ràn sí Adam bọ̀ mí láìkì mùdírù, kò ní dáa fún ọ.
Báwo bí bẹ́ẹ̀ ayé yóò ṣe rí?
Torí pé sí Ádámù ọ máa sọ fún ọ wípé mọ̀lánà sí Ádámù ọ máa ní kàá ti dáa fún ọ pẹ̀lú ìfẹ́ tó ní sí mi tó ní sọ́mọ mi.
Hayyakumullah.
Àwọn nífẹ̀ẹ́ ẹ, yes, àwọn nífẹ̀ẹ́ sí Adam, wọ́n sì nífẹ̀ẹ́ bàbá Lágége tòní. Ọlọ́run járe pé àlùfáà wa
Ọ̀gá gbogbo ayé.
Hafizul Huffaz, Mufti Diyar, Mufti Diyar lónìí. Ọlọ́run mọ́sá járe wọn pẹ́. Ọlá Muhammad Rasulullah. Ara àwọn tí Ọlọ́run tún fi Ṣe ọ̀sọ́ fún Sheikh Ádámù náà ni wọ́n.
Ọ̀gá tó mọ gbogbo nǹkan.
Kọlọ́mbà ẹni wọ́n ma gbogbo nǹkan bẹ́ẹ̀ ni.
Kùránì bẹ́lẹ̀.
Kùrá gbogbo ẹ̀ àtàdísì àti gbogbo ẹ̀ àti tẹ̀fsíìrì àti ùlúmù ẹ̀. Ọlọ́mọdé ó bàjẹ́ fún yín.
Àmín.
Ẹ̀yàn àbá ẹ̀yàn ọmọ kéwú dárù. Ẹ̀ ń mú mi àmú rẹ̀ ń gbẹ kéwú gan yà yẹn gan o. Abájọ látẹ̀kan ẹ dá mi jòkó ẹ fi kéwú lálàsẹ̀ mi kí n tó dìde. Ẹ wá jẹ́ mọ́ tí mo fẹ́ wí mọ́. Ọlọ́mọ fi yín lẹ̀.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Orin kíkọ àwọn akọrin pọ̀ láyé lóòótọ́, àmọ́ rú àlùfáà Tájù yìí kò sí. Bẹ́ẹ̀ ni, wàláhì bó ti rí nù ni.
Ọkùnrin mẹ́ta. À ń lé lẹ́yìn ńlá.
Kí ló jẹ́ kí n wí farabalẹ̀? Kí ló jẹ́ kí n wí bẹ́ẹ̀ ni pé àlùfáà Tájù kọ̀kọ́rin pẹ̀lú pé mo máa rúdù, mo máa kọ́fíà rárá. Ń kọrin pẹ̀lú ẹ̀mí tọlọ́hun ni. Tẹ́ ẹ bá ro tírẹ́sìsì orin àlùfáà Tájù, ẹ máa rí òórùn tàsọ́wúfù, ẹ máa rí òórùn àkídà, ẹ máa rí òórùn alukur'an, ẹ gbogbo ìmọ̀ tí ń bẹ láyé lẹ́ẹ̀ máa rí òórùn rẹ̀ nínú orin àlùfáà Tájù. Abẹni tí kì í bá wo orin wọn lókù.
Insha Allah.
Kò sí ní kọ̀kọ́ púpọ̀. Aké bẹ́ẹ̀ ni akérèkọ́rò ni. Nígbà tá a pèèyàn, nígbà tá a ní ẹsẹ̀ competition orin, ẹsẹ̀ dìbẹ́tì, musabakatu ṣẹ̀ríyà, wọ́n wá ṣe dìbẹ́tì. Ẹ̀rọ wá ṣe dìbẹ́tì, ó wá di wípé kò wọn ò fún un ní ìjásà tó yẹ kí wọ́n fún un. Lọ́wọ́ wípé àwọn àwo làwọn ọ̀hún gan-an tí wọ́n kọrin ọ̀hún.
Tani á jù ní?
Ẹsẹ̀ ń bẹ lérí tí ń gba dírípù lọ́wọ́, lérí dírípù nípa. Eré dírípù náà ní tí ń kọ orin, ọwọ́ akọ pé àwọn àwo làwọn ọ̀hún mo fẹ́ mọ̀ wọ́n. Bóyá kẹ́ ẹ kó wa síta kẹ́ ẹ sí Facebook lé wa lérí. Ká ṣe ọ̀dà kìí jẹ́ pé òun gan mo nídìí. Àmọ́ tí mo kọ yìí kẹ́nìkan ní nǹkan kan kù ń bí tí mo kọ yìí kọ́ wá dìfẹ́ǹdì ẹ̀.
La ilaha illallah.
Ó wá sí odidi tíra kan lórí èyí òun lásán. Tíra àwọn tó wá ṣe wọ́n jẹ́ bí ọjọ́ mẹ́ta péré lérí èyí òun. Wọ́n sì ń ṣe tíra kan lọ́wọ́ ni ọ́fẹ́ yìí ti ń ṣe é lẹ̀ pé ìwọ dúró ń bọ̀ wá jẹ́ nǹkan yẹn dú èyí yìí ná. Alibarika ta ni alibarika Sheikh Adam.
Insha Allah.
Ẹjọ́ tí nígbà tí àwọn kan ń bú baba Lágége, làbá àtàjù ń wí pé afuwan ya fadilatal mudir. Ẹnìkan kọ orin kan bú baba Lágége lọ́dún kan, ìrántí àfa àwọn ọmọ àwọn eléré ibú èmi sábà rántí ó kọ wọn. Ọwọ́ akọrin bú baba Lágége, àbá òṣáájú wa ọwọ́ akọ́kọ́ gbé àwọn orin rẹ̀ nìna. Ọwọ́ abá alálàáṣe gbogbo orin wọn nínú ogun bí 40 àbí 70, ọwọ́ akú gaga mẹ́ta péré. Orin náà ní sì fi ń lálàáṣe orin, àwọn tí forin lálàáṣe orin tán ti forin tún orin ṣe nù ni. Níbo náà ti wá ké inú yàrá yìí náà ni.
Insha Allah.
Dáàrù ní ọmọ fa wọn lónù àwọn ọmọ sí outside, àwọn mí ò padà wálé mọ́, wọ́n padà ra wọn bẹ̀. Wọ́n yìí tún ní ọmọ tí wọ́n tún lóònù wípé ìwọ máa gbá lẹ́sì máa tún gbá outside bẹ́ẹ̀. Inú ẹ̀dà àwọn ṣé olùkọ́ àlàǹfààlà yìí.
Insha Allah.
Pé ìwọ máa gbánú ilé tún máa gbá ìta. Gbogbo bí wọ́n bá sì dé, wàláhì àlùbáríkà máa débẹ̀ ni. Kọ́lọ̀ má jẹ́ ó bàjẹ́ fún yín.
Àmín bàbá.
Ká tó wá pé àrúdí.
Al-Arudi.
Àrúdí. Ẹnu àgbo kéwú ni wọ́n lè jù ú sí ni. Kọ́lọ̀ má jẹ́ ó bàjẹ́. Àlùfáà wa
Àmín.
Al-Gambari.
Al-Shadhili àbí?
Al-Gambari. Al-Gambari.
Algambari, kọ́lọ̀ wọn járe pé àbá wa àyè gbọ́dọ̀ gbàgbé àfá àlásà.
Àmín.
Kọ́lọ̀ ń kọ́ bá wa sàlékún dáadáa yín.
Àmín.
Àfá wa ṣíṣe gbogbo ẹ̀yin àlùfáà ọjọ́ ti lọ.
Àlùfáà wa kò sósì.
Àbá wa kò sósì. Lábákírà. Abúlé àlámù, abúlé àlámù náà ládarí ẹ̀ sí. Nígbà ọjẹ́ pé àwọn náà ni bàbá òní.
Tàbí subhanallah.
Kọ́lọ̀ ń jẹ́ kí á rí àlùfáà wa jà tó pẹ́.
Àmín.
Kọ́lá àwọn tó wá mi wá nítorí kíní yìí pé kí n lè bá mọ̀ pé àwọn ọmọ tán wà wọn kí máa rò pé àwọn náà dá sí ara wọn jẹ́ gbogbo dárò ló nídìí mi o. Bí wọ́n bá pèèyàn ní Darul Ulum pé ọ wá sọ̀rọ̀, kìí jẹ́ pé kéwú lọ mọ̀, àbọ̀rọ̀ lọ máa sọ. Ìfẹ́ ni wọ́n rí lára rẹ̀ tí wọ́n fi pè ọ́. Ìfẹ́ òun ni. Wípé sáwà sọ̀rọ̀ Kí àwọn èèyàn ó lè rí wípé bó o ti ń fẹ́ ibẹ̀ ni àwa náà ń tẹ̀lé ọ pẹ̀lú ìfẹ́ wọn, à ń sọ fún ọ pé o ṣeun.
Masha Allah.
Òun ni wíwá tí àwa wá níyà yìí.
Insha Allah.
Kọ́lọ̀wọ́n jẹ́ àrí gbogbo ẹ̀yin àlùfáà mi pẹ́.
Àmín.
Gbogbo ẹ̀yin jàmáà, kọ́lọ̀wọ́n jẹ́ àrí yín pẹ́.
Àmín.
Bàbá wa aṣojú bàbá wa bá lọrin tán bẹ́yà yìí. Ẹ̀sẹ̀ ṣe wù wọn lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀tún ṣe lẹ́ẹ̀kan sí. Ẹ̀tún ṣe àwọn dà bàbá wa bá lọrin láyà yìí. Ẹ̀hẹ́n, ọ̀yẹ̀ndé wallahu ya'simuka minan nas la takhafu daraka wala ta'zan wala hawla wala quwwata.
Illa billahi.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ìsojú ọba àlọ́ bàbá ọba àlọ́ ní gbogbo àyè, kò sẹ́ni tí ó wà ń bẹ̀ tẹ́lómi ò ní fẹ́ parí ilé rẹ̀ kó tó sọ̀kalẹ̀. Ibi àlùbáríkà bàbá ọba àlọ́rin bóun ọba tí ìparí tiẹ̀ yóò ti dáwọ́lé. Kọ́lọ́wọ́ já rí pẹ́. Irú ẹ̀ ní mufti mi ó sojú bàbá ọba àlọ́rin ń sọ̀kalẹ̀ ló sílé. Kọ́lọ́wọ́ já rí pẹ́ o. Mo ti kí wa, mo kí àwọn obìnrin. Obìnrin kan nínú dárù ó ju àfa ọkùnrin kan lọ́mbòmí.
Insha Allah.
Bẹ́ẹ̀ ni mo sọ, obìnrin ẹyọ kan nínú dárù ó ju àfa ọkùnrin kan lọ́mbòmí.
Insha Allah.
Àmọ́ táwọn àgbàlagbà wọn papọ̀ tí wọ́n ebi òdìyà yìí, ọ̀pọ̀ púpọ̀.
Wallahi.
Ọ̀pọ̀ púpọ̀, ọ̀pọ̀ púpọ̀. Ọlọ́run níjọ́ papọ̀ níjọ́ parẹ́ o.
Àmín.
Nàkíbù wa, nàkíbù làám, mo kí ẹ púpọ̀. Bí wàá tó wá dọ̀ mí lárúbáwá lọ́dà alẹ̀ láàrin ìṣẹ́jú 10, ó jẹ́ mà wípé àwa tá a wá yìí o, àwọn àfa wa sun wájú náà òkè ẹ̀pá kan jáde lọ bẹ́ẹ̀, wọ́n ń fi gíìtì àwọn míì jáde ni pé ẹ sáà máa lọ, ẹ kéré ibú lọ, ẹ yá àwọn tó kù ọ wọlé. Àmọ́ àwọn dárù, ẹni tí ó bá jiná ò ní ráyè lọ.
Insha Allah.
Wọ́n dá padà sẹ́yìn ni pé wọ́n yìí ó wọ́n yóò bá mu. Ọlọ́run jẹ́ àríyé pẹ́ o. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ìkìláàsì tó ti lọ la èmi rò pé ìkìláàsì ti lọ ni wọ́n á máa jòkó lẹ́lẹ́ báyìí kí fídíò ọmọ gbé ọba ìjòkó báyìí, jòkó lẹ́mírètì, torí ẹ́mírètì mo jòkó yìí, á jòkó òjòkó báyìí, ẹ̀ jòkó fádà eléríire ọmọ ní tí Ádámà lọ́sọ̀ òun eléríire. Ẹ ó ní wọ́n fún ọ ní ilẹ̀ nìbàdàn, wọ́n wá bá a ta ilẹ̀ ní lówó ńláńlá, wọ́n ní ó lè fi rà ń lọrin. Ẹni ó fún wọn wá ní bàbá tó bí òun fẹ́ràn Sheikh Ádámù púpọ̀, bàbá àwọn ọlọ́wà fún òun lẹ̀, òun yìí ti lówó, Ọlọ́run ti ṣàánú òun, ò ní tó wọn fi ṣe kó wọn fẹ́ kan pìrìsẹ́ǹtì ẹ̀fẹ́ ni tí ṣe Ádámà fẹ́. Wọ́n wá wo kó wá ládùúgbò ọmọ tí ṣe Ádámà bíi ìwọ náà lè múná fún nílẹ̀.
Ìwọ́n tó lára yìí.
Kọ̀ wá sí ní tó jí ó rí bẹ́ẹ̀ torí pé ìwọ lọ gbàgbé bàbá tó bí Ọlọ́run rántí bàbá rẹ àti ìyá rẹ mọ́, lọ sọ sí Ádámù di bàbá àti ìyá. Bẹ́ẹ̀ náà ti gbàgbé bàbá tó bí mi àti ìyá mi tí mo sọ sí Ádámù di bàbá àti ìyá. Kéèyàn wá là ń fi ṣe Ádámù jẹun. Á bóò la ṣe ní fi ṣe Ádámù jẹun? Àáfàá tó tó tà tó tó jẹ bí bàbá wa àdàmọ́ tí wọ́n wí tí ó tún gba sẹ́ńjì mbẹ̀ iná ni Mọ̀lánà Sheikh Adam. Ọlọ́run ó jọ máa pé ọ sí i lè fọkàn rẹ balẹ̀, nǹkan kan ò ní sí ọ lẹ́yìn sùúrù kádì ó fò lè fọkàn balẹ̀. Àwọn ẹni ọba ní bòǹtì ẹ̀ ó ṣe rí àá ṣé Ádámù yọ sí ni pẹ̀lú òkú Ọlọ́run. Bí bá tí rí sí Ádámù lójú oorun, bàbá ó sì ní lálàsì àbọ́kà ní ẹsẹ̀ bá ń fọmọ mi lẹ̀ bẹ́ẹ̀ lọ́lọ́run ó sì fún ọ. Ọlọ́ àwọn ẹni Ọlọ́run náà. Ọ̀rọ̀ méjì mo fẹ́ sọ, àmọ́ bí Ọlọ́run bá fún mi yọ̀ǹda ige
Nítorí àsìkò.
Torí pé mímà ẹnìkan ò lè máa tán. Gbogbo àwọn àlùfáà wa tá ń wí tá ń sọ yìí, wọ́n máa dédédé ibi tọ́lọ̀ ní wọ́n máa ní wọ́n bá dókè, wọ́n tún bá nǹkan mi lókè. Ṣé ká dá máa ń máa tá ń wí pé nìkan ò tí ì lè kóhun bá àwọn barabita àtàwọn dàkátìrà wọ́n dààmú, wọ́n láwọn èèmọ̀ bí ṣé Ádámà gbẹ́sẹ̀ sí. Àmọ́ bàbá náà máa débi tí a ní wọ́n máa ní ó tún kù nǹkan kan lókè kí wọ́n tó lọ.
Insha Allah.
Èèyàn lè máa tàn. Àmọ́ ẹ má dákẹ́. Tẹ́ bá kú òun lé kéwú, kéwú ò tí ì tán, àbí kẹ́ ẹ tún máa lọ́dọ̀ àwọn àlùfáà wa lọ́lẹ̀ bá wọn lé. Ntọ́ bá kù tẹ́ẹ̀rí kéńlé kéwú, àbẹ́yìí tó bá kù tí ò yẹ yín, ẹ lọ bá wọn kẹ́ ẹ má jẹ́ lẹ́sìn ní ó dúró nísìnyí, torí bí tẹ́ ń lọ jìnnà.
Insha Allah.
Ẹ̀ ń gbọ́ mi yé? Mo fi ní wàásí kọ́ mọ́ wá sí dìrásà la wá sí.
Wá sí kọ́ ni ọmọ bàbá lágége wá sẹ́yìn àyín, wọ́n wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa ètò kan.
Masalasi kan, ìlú kan bẹ tí wọ́n ń pè ní Tọ́ntọ̀. Ìlú yẹn ń bẹ láàrin Masari sí Askandaria iná lọ́wà nílùú Tawi, 90 miles ní sí Masari, 120 miles ní sí Askandaria. Ìlú yẹn, àfáà kan bẹ́ẹ̀bẹ́ wọ́n ń pè ní Abul Ainayi.
Abul Ainayi.
Ní masalasi yẹn wọ́n ń kọ́ máa ń kéwú ńjọ́ kan, tafsiri ní kọ́ wọn, ó wá débi àyà tí ń pè wa huwa alladhi fi samai ilahun wa fil ardi ilahun. Ibi àyà tó dénú.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wa huwa alladhi
في السماء إله وفي الأرض إله.
Barakallahu fika ya mufaddal.
وهو الحكيم العليم.
Wa huwa alladhi fi samai ilahun.
وهو الذي في السماء إله.
Wa fil ardi ilahun.
وفي الأرض إله.
Ẹ̀hẹ́.
وهو الحكيم العليم.
Huwa mẹ́ta ló wà ńbẹ̀, huwa huwa mẹ́ta òun ló wà ńbẹ̀ yìí nìkan. Báyà wọn ṣe kéré màá huwa mẹ́ta ló pé mẹ́. Ẹ wá ń kọ́ wọn, kíní ẹ wá dàrú máa lójú pé ah, àyà yìí tóun kọ́ mà yìí, ìjọ tóun ti ń kọjá ń bẹ̀, òun ò wó báyìí. Àmọ́ àyà yìí, ah, ṣé kò máa sọ, ṣé kò máa pe Ọlọ́run pọ́lọ́run ti pé méjì báyìí? Ní wọ́n ń dààmú ní Sheikh Mahmoud Shaltut, mufti Mazar Asabik, tó jẹ́ ní 1958. Ó wá wọlé, òun wá síyára ìlú yẹn, ó wá wọ mọ́sálásí, ó wá bá àfá àlàfá wá ní, ah, alhamdulillah, ah, ṣéwù lásìárì, àfá àgbàrí, ah, ẹni Ọlọ́run rè, ẹ wọlé, wọn wọlé. Lọ́wọ́ ní rídẹ́tẹ̀ ẹdẹ́ yìí máa dáa púpọ̀, àyà kan ní ń dààmú mi. Àbúlé àìlẹ́ ní àfá ńlá ńlá tó máa kéwù ni ọláyà kan ní nǹkan yé ti ń dààmú mi bá. Ẹ wọ́n tọ́lọ̀ ń ní pé wa huwa alladhi fi samai ilahun wa fil ardi. Ọlọ́run ọba kan ń bẹ ní sámà, Ọlọ́run ọba kan sì ń bẹ ní ilẹ̀ ẹlẹ̀. Àyà wọn ò yé mi dáadáa. Mahamudu Shaltut ọwá wu àyà òun náà wò dáadáa. Ah ah. Ó ní bẹ́ẹ̀ ni lóòótọ́, ọlọ́rọ̀ yìí jọra wọn lóòótọ́ o, àmọ́ kò tí ì yé òun náà ń tọ́lọ̀ ń wí. Torí wípé ìkọ́ ìtawà mú lọ́wọ́, kọ́ ìdàtà mú lọ́wọ́ ni wípé ìdá kúrìrátì nákìrà fàdáníyà gairu al-ula, gairu al-ula, yàní kánàtí dániyàtù gairu al-ula. Tí wọ́n bá ti pààrà nákìrà lọ́dọ̀ àwọn náhàwù, a jẹ́ pé ọ̀tọ̀ níta kọ́kọ́, ọ̀tọ̀ ntẹ́lẹ̀ kejì. Nákìrà yìí lá ń lọ sí pé nákìrà wọ́n sì pààrà yìí, báwo là á ti yanjú irú èyí? Òun á bẹ̀rẹ̀ sí dààmú. Lẹ́nìkan bá wọlé, kọ́dà kò dé fìlà. Ibi tí mo sọ pé kẹ́ ẹ gbìyànjú sínú, bẹ́ẹ̀ bá gbìyànjú tẹ́ ń pé wọ́n ń pè yín lóde, ẹ̀yin náà ń lòde, ẹ máa bẹ̀rẹ̀ sí sáré ṣe wáàsí.
Kẹ́lìmọ̀ wàjíza ọwọ́ lọ́gà.
Kẹ́lìmọ̀ wàjíza wà máa kéwú lọ́wọ́, wà ní máa ọwà ní máa ọmọ ní
Ọ́ ìbọn.
ọmọ ní àwọn bàbá wa yóò hàn, àwọn bàbá wa tí ń gẹ̀rẹ̀ǹgẹ̀ tí gẹ̀ tí gẹ́gẹ́. Ọmọ kéwú ọmọ wa wí rádaràda, àfáà náà ọmọ wí wórówóró.
Ọgbọ̀n kú.
Ayé bí táyé ń lọ nísìn, ayé ó padà síbi mímà, ìmọ̀ náà ni ó padà jọba.
Masha Allah.
Tẹ́lẹ̀ gbogbo wórówóró tí ń lọ mídíà wọn, wàláyé atẹ́gùn ó gbé lọ. Mo fi Al-Qur'ani búra. Ẹ máa fura, àwọn tán gbé wórówóró dìde tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ mídíà, social media ti wó wọn báyìí nísìn.
Wọ́n tsunami lọ.
Ó ti àwọn míì tún dé. Má lọ lè jọyìn àwọn wórówóró. Lọ́gbìyànjú kó kéwú sí ẹni yìí wọlé kò dé fìlà. Aṣọ rẹ̀ gán pọ́n ni, ọkà wọ mọ́sálásí, ọ̀sàlùwàlá, ọba kírun tán, lọ́wọ́ gbọ́ tí wọ́n ń dráàgì kìíní yẹn, wọ́n ná kọ́ṣà ọ̀rọ̀ yẹn. Lẹ́ni yìí bá ní, ah, sàlámù alẹ́kùn sà, ó ní wà alẹ́kùn sàlám. Ó ní, ah, ọlọ́rọ̀ tẹ́ ń sọ, ó ní mò ń gbọ́, ah, bàbá wa Ṣéhù Lásìrì àdí, ó ní bẹ́ẹ̀ ni, ah, Ọlọ́run jẹ́ àrí yín pé àwọn afá wa gbanú, ẹ wo Ṣéhù Lásìrì àdí tó yẹ kóhun là afá gba gbogbo ayé ń gbà náà. Àwọn afá wa gbanú, ah, ẹ ń gbọ́ tẹ́ ń sọ ọ̀rọ̀ kan tẹ́ ń wí pé ayé àwọn ní, ah, ẹ kò sí mo lè dá sí sà. Wọ́n ní, ah, bísímìlà, ọya máa bọ́ dá sí.
Lọ́ba ní ẹ̀ẹ̀mà, ó ní bẹ́ẹ̀ ni lóòótọ́, tí nákìrà bá kàrárá bá kàrárá nákìlá tó ta kàrárá yóò máa já sí pé ọ̀tọ̀ ní tàkọ́kọ́ ǹtọ́ tẹ́lẹ̀ kejì. Ó ní àmọ́ wọn fẹ́ kẹ́ ẹ lọ lè wòye sí ismu mozuli àlẹ́ ismu mozuli èyí tó ń jẹ́ àlẹ́ sí. Ó ní ismu mozuli yẹn tó ti wà ń bẹ̀ òun náà lọ dá sẹ̀ríà fún ọ̀kẹ́lìmà méjèèjì, ìláhù tàkọ́kọ́ àti ìláhù kejì, gbogbo ẹ̀ kílẹ̀ mọ̀ sí fa mọ̀ọ́sùlù ní gbogbo wọn. Ibi tẹ́ ti dánú bàbá.
وهو الذي في السماء إله وفي الأرض إله.
Ma gbọ́, ó ní túmọ̀ rẹ̀ ní pé wa huwa alladhi fi sàmà ìláhù, Ọlọ́run ọba náà lọ́ba tí ń bẹ lókè.
وفي الأرض إله.
Wàhúwà ń bọ̀, wàhúwà alladhi fil ardi ilahun aydan, òun náà sì tún lọ́ba tí tún ń bẹ ńlẹ̀ náà, òun kan yìí náà ní ń bẹ lókè, òun kan yìí náà ní ń bẹ ńlẹ̀. Ó ní bó ti rí nù sà, èmi ń lọlé.
حياكم الله.
Ṣé ó lè ázíà ní ìmọ̀ ẹyọ kan sa níjà, ẹni tí wọn wà mọ̀ rí òun lọ́wọ́ yanjú ẹ̀.
لا إله إلا الله.
Ẹ má dákẹ́ wúdó tẹ ẹ bá jáde o. Ó ti bá wọn, ẹ má jẹ́ pé kíláàsì lẹ́ka ẹ ti mọ̀, ẹ sì gbìyànjú làwọn àáfàá wa fi ní ẹ jùúlẹ̀ fáwọn tí ń bọ̀ wá. Ẹ̀yin ti pàṣẹ ẹ yege, ẹ yege náà o, ní tó kù síkù.
حياكم الله.
Mọ̀lánà Sheikh Adam,
رحمه الله تعالى.
kí ni wọ́n fi ṣáájú àwọn tó lọ, àwọn tí wọ́n ṣáájú wọn tí wọ́n fi bá wọn, kí ni wọ́n fi já àwọn tí wọ́n jẹ́ akẹgbẹ́ wọn lẹ̀, kí ni wọ́n fi kágara bá wọn tí ń bọ̀ lẹ́yìn wọn? Nǹkan méjì náà ni. Ihtamma al-allamatul Ilori bit-ta'lif wa ta'lim. Ẹ gbọ́, ihtamma bit-ta'lim wa ta'lim.
Bàbá sàkólé kan tí wọ́n kọ́ máa ń kéwú. Wọ́n sì sàkólé kan kí wọ́n kọ́ síra.
Lidhalika azadha markazahu ta'lim al-arabi al-islami lágége mbẹ̀.
Òun náà ìdálé tó lè lágége.
Idhan fahuwa sabbaku gayati wa sahibu ayati.
Hayyakumullah.
Adraka sabiki, adraka sabiki, adraka sabiki wafaqo almu'aziri wa àjásà aláhìkì.
لا إله إلا الله.
Mọ̀lánà Sheikh Adamu ọjà ọba àwọn tó ṣáájú, ọba Usmanu múnú fóríò bí ọba bá ní yáà ṣe wá jẹ́ kóhun ní ó jí ìrántí rẹ̀ tí gbogbo àwọn Haúsá ò rí nǹkan kan sí. Ìjọ tí Mọ́lá Nasiru Kabara,
Rahimahullah.
رحمه الله.
ọmọ Haúsá ni, àgbààfà ni. Bàbá ṣe Adamu wa lọ sí Masari àkọ́kọ́ tí wọ́n lọ ní 1946, wọ́n dé 1947. Ńgbà wọn lé bàbá ní gbogbo kéwú tí mo ké ńlẹ̀ wa mo ti ké, mo wá ní mo fẹ́ lè wò ìyá yìí náà wọ́n ti sọ́ba. Bàbá ní mo wá ní mo fẹ́ lè wò bí kéwú ti rí lọ́hùn, mo ní wọn ó sì dúró ké ẹ parí. Bàbá nígbà mo débẹ̀ tán, mo rí wípé ò sí nǹkan kan bẹ̀ mọ́, ọdún náà mo wá padà. Bàbá nítorí náà mo rí lé mo róde ẹnìkan ò lè dẹ́rù kéwú bàbí. Tọ́ba yẹ pé kéwú tọ́ lọ pẹ̀lú èdè Alukurani àtàdísì ànábì àtẹ̀dẹ̀ Lárúbáwá, á ọmọ Lárúbáwá ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
ما شاء الله.
Bàbá wa parí ẹ̀ pé ẹ má bínú o, Ọlọ́run ọ̀dá fàárí má mi o, èmi ẹ̀ sábà ṣe fàárí ọwọ́ abẹ́ lọ́jọ́ wíbẹ̀. Wọ́n ti kú láàárín àwọn èèyàn gbà wọn. Ìmọ̀ ẹ máa pé àgbákò ní ìmọ̀. Ìmọ̀ tí màá bá dé tọ́ bá fẹ́ lo jàlálà tiẹ̀, ìmọ̀ gẹ́gẹ́ fún rẹ̀ tọ́ fẹ́ lo jàlálà. Àìsí máa ń lẹ̀ ní jẹ́ wípé ẹnu gàgà mẹ́ta tí mo kó wá yìí náà, ah, bọ́ bá kó gàgà mẹ́ta wá, bí màá bá lòun fẹ́ lo àsìkò, ọ sọnù, àwọn èèyàn ó sì sọnù wọgbọ̀n ní rẹ̀ mọ́.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ẹ bá fún àwọn àfa alágbájá tí wọ́n sọ, mo fi táìmù tèmi lẹ̀ fún wa.
Mo fi táìmù ilẹ̀ fún wa.
Ọ̀ ní tó sọ ni o.
Mo ìsanwó kò náà wọn.
20,000 rèé ká sọ papọ̀.
Bàbá bí wọ́n ti wá rí yẹn, nígbà wọn wá darí níta kọ́kọ́ 1947, òun ni bàbá pilẹ̀ tíra alìsìlámù fi Nàìjíríà, wọ́n pilẹ̀ rẹ̀, wọ́n wá parí rẹ̀ ní 1950. Ọdún mẹ́ta ni wọ́n yẹ sí alìsìlámù fi Nàìjíríà. Bàbá kú òyìn àyè, wọ́n lọ Nàìjíríà, wọ́n tún kú ní Nàìjíríà, wọ́n lọ Ghana, wọ́n lọ Mali, wọ́n lọ Togo, gbogbo ìlú Áfíríkà pátá ni bàbá dé ni wọ́n sọ̀rọ̀ wọn tẹ́nì kankan tí ò sọ̀rọ̀ ẹ̀. Ó ké ń gbà wọn gbé lọ fún Mọ́là Nasiru Kabara tóun jẹ́ àfa gbalẹ̀ Haúsá tí ọ̀sá àfa tó tó ní sàmánì gbà náà. Ó ti wọn gbé fún un. Gbàtọ́ wa wo tíra Usmanu fúnnu fódíò, ọ wá wò wípé ah, Ádámà Ìlọrin, ọmọ Yorùbá, ọmọ tí wọ́n bí àwọn tó bí lọ́yọ̀ọ́, tán wá tọ̀yọ́ wá sí Ìlọrin wá fi ṣe bùgbé.
Òun lọ́wọ́ sọ ìtàn àwọn Haúsá látọgọ́rùn ọdún tí Usmanu kúnnù Fódì ó ti kú, àti gbogbo ọ̀rọ̀ tí wọ́n pa máa wí kó kéwú lọ́dọ̀ Abdul Wahhabi ti Najid. Ádámù ló wá yanjú gbogbo ẹ̀. Ẹ̀gún tó gún Haúsá lẹ́sẹ̀ òun ló yọ, wàhálà tó dé bá Haúsá òun ló yọ wá kó mbẹ́. Ọwọ́ agbá kálámù mú gbogbo ẹ̀ tán, ọwọ́ kò rásà ó sì tẹ̀kírìsì. Ìwà ń pé lẹ́yìn ìgbà tó yin Ọlọ́run tán, laqad ataha Allahu al-fursata as-sa'ida lil-allamatil ustaz al-Jahabis. Ẹ máa wá bá ń kà, ẹ wo àwọn al-awsaf an-nayira. Ọwọ́ ní laqad ataha Allahu al-fursata as-sa'ida lil-allama àkọ́kọ́ nu al-ustaz, ó di mélòó? Al-Jahabis, Al-Lawsa'i, Al-Alimayi, ẹ̀rí nǹkan ọ̀hún àwọn al-alam, al-alim, al-fatin, at-tabin, Al-habakọ, Al-labikọ, Al-baharu, Al-hibru, Al-fahama, Al-muwarrikh, Al-musakif, Al-sha'ir, Al-adib, Nasiju wadi wa faridu asiri.
Ó di mẹ́ta. Ó di mẹ́rin. Ó di márùn. Ó di mẹ́fà. Ó di méje. Ó di mẹ́jọ. Mẹ́sàn-án. 10. 11. 12. 13. 14. 15. 16. 17. 18. 19. 20.
Ìsìrúnà sífà tí Ádámù ni wọ́n sì fún ní ìsìrúnà sífà, èyí tí àwọn àṣáyíra ń fún Ọlọ́run ní ìsìrúnà sífà, tí Ádámù náà gba ìsìrúnà sífà kó tó kù láyé lérí Ìsìlámù fi Nàìjíríà nìkan. Ọ́ní àwọn wà fákà Allahu ní ìbúrásì kìtàbìhí alìsìlámù fi Nàìjíríà, torí pòun lọ́lọ́run fi ṣe kò ń gẹ́ tíra Ìsìlámù fi Nàìjíríà yìí. Ọwá ní kìtàbùn, ẹ̀wọ̀n nǹkan, ẹ̀wọ̀ kéèyàn fún yàn ní first class abdoliya tó lágbára, al-abdoliya tul kubura al-usma. Ọwá fún Sheikh Adamu, ó ní kìtàbùn yunadi ala musannifihi bí taqadduma ala al-akrani fi hadha zaman. Ó ní tíra yìí ló jẹ́ kí Sheikh Adamu ojú gbogbo àwọn àfà tí ń bẹ lásìkò yìí lọ, àwọn náà sì ń bẹ ń bẹ. Ó ní tíra yìí, ó sì rẹ̀ máa, ó ní tíra yìí ló jẹ́ ṣe Ádámù àlè lórí yóò jù wá lọ, ó lélẹ́yìí ti jù wá lọ, eléyìí ti kọjá wa. Ẹni Mọ́là Nasiru Kabara lọ kọjá àwọn lánàá, ìwọ́ wà dé lọ́wọ́ ló lè pa bá lónìí.
Masha Allah.
Ó ní kìtàbùn kọ̀dọ́bì ìmọ̀ alifuhu àdéhìnà lẹ́bí aláàríkọ́bì ulama Nàìjíríà kọ̀dímà wà àdísá. Gbèsè tí gbogbo àfáà Nàìjíríà jẹ Usmanu kúnnù fódíò tí wọ́n orí san, tí Ádámà ló dé lọ́sàn gbèsè èso ma Haúsá náà jẹ́ tí wọ́n orí san.
Masha Allah.
Òun lọ́sàn. Bàbá tó wá ń bọ̀ wá tó nǹkan bí 1967 again, ní tó bí ọdún 10, bàbá tó wá ṣe Misbahu Dirasati Adabiyya fi diyari Nàìjíríà. Ẹ lọ lè katira àwọn dáadáa, ẹ̀yọ́ máa kéwú, ẹ lè rà Misbahu Dirasati Adabiyya fi diyari Nàìjíríà, wàláhì ẹ lọ́ka ẹ mọ bí ṣe Àdámù ti rí. Nígbà tí Àdámù tó wá ṣe òun náà tán, wọ́n tó wá dá a padà sọ́dọ̀ Usman bunu fún ẹ Mala Nasiru Kabara. Bàbá dá a padà síbẹ̀, ó tún wá gbèyún náà, ọlá hasọ rẹ̀, ọ̀rọ̀ ọjà rẹ̀. Nígbà owó ni àgbákànmọ́ ni ajá Ádámà lè lórí ìsá eléyìí sàn fi gbogbo nǹkan jù wá lọ, ó kó gbogbo nǹkan tán lẹ̀. Ó tún wá ṣe yóò náà, ó wá dá a padà fún wọn. Bàbá wa ń kí ẹ wá wí bàbá ṣe kí jàmá, ẹ lọ lè wo mọ̀kọ́ dí máa tọ́pọ̀ àyẹ̀bí mọ̀kọ́ dí máa tó tọ́pọ̀ àtìlúwúlá, ẹ lọ lè wo bàbá wa ń wí pé ẹ ń bọ̀ ọ̀tọ̀ ni tí mo fún wọ èyí tí mo fẹ́ wí ń bẹ lérí mi.
Laqad Hayyakumullah.
Látà àjálíbílì Kùránì min qabli an yuqda ilayka wáyù. Ẹ àbá àtọ́ bá gbọ́kànlé ń tọ́kọ fọ́mọ kéwù nìkan, bọ́mọ kéwù ọ̀bá rántí mú tákàdá wa lé òmùnà lọ ni. Ọlọ́run jẹ́ àrí yí pé tí Ádámù wá ní ana máa hadha wa dhaka, ẹwùn nǹkan, èmi Ádámà yìí, èmi Ádámà yìí, àwọn ni wọ́n wíwẹ̀ fún èmi kí n pè Ádámà o, àwọn náà wíwẹ̀ fún èmi Ádámà yìí máa hadha pẹ̀lú tíra tí mo ṣe, wa dhaka àti Ìsìlámù Nàìjíríà tí mo kọ́ sí.
Àmín.
Bàbá ní mudinu bi ṣukur, wọ́n jẹ́ gbèsè kí n dúpẹ́. Ẹwùn nǹkan, lìnàbí gàtìlẹ̀ asìr, lìnàbí gàtìlẹ̀ asìr, ó kọ́ tó pé Mala Nasiru Kabara sí ara mo pè pé nábígà kó pé kó fìyàn wé nábígà asiru, ẹ máa gbàgbà kó ló ń tọ̀ ń ibi ká kọ́ orin. Bàbá ọwọ́ tó wà náà kìdá ti ṣẹ́ẹ̀rì tí ń jásí pé bàbá yẹn náà yà nǹkan. Ọwọ́ ní Asheikh Al-Ustaz Muhammad Nasiru Kabara, ọgbọ́n bàbá wa ní Alfaki, wọ́n fi ròyìn òun náà, Anazir wọ́n fi ròyìn òun náà, Al-Adib wọ́n fi ròyìn òun náà, Ashair Bẹ́ẹ̀ báwo bá tiẹ̀ mọ́, ẹ lọ wo gbogbo Nasiru Kabara, ẹ rí wípé àgbákò inú ilé Ọlọ́run ní ti mú orí jáde.
Insha Allah.
Òun lọ́pọ̀lọpọ̀ kọ̀dírí à ń lò. Bàbá ní Sheikh ulamahi Madinati Kano alal itilaki. Bàbá ní àfáà gbogbo àfáà tí ń bẹ ń Kano, kóhun làfáà gba gbogbo wọn. Bàbá ní mo dúpẹ́ fún ala muraja'atihi li hadhihi al-karasa lẹ́nu kọ́ bá rajaha eléyìí inda isdariha, ó ti bá wọn lè tọ́pọ̀ àtìlẹ̀ wúlá àmú 1967, èyí tá a wà yìí tá à ń ṣe lọ́wọ́ yìí. Wàhálà muraja'atihi alqayyima, àmúláhasọ́tì alqayyima, àti mùláhasọ̀ tó ṣe lórí ẹ̀ tó dúró dáadáa, fima yata'allaqu bi ulamahi Madina Kano wa Ghana wa Tombouctou. Gbogbo bẹ́ẹ̀ ni tí wọ́n kọ́ ọwọ́ mọ́là Nasiru Kabara wo ní ajé adama eléyìí kọjá kọ láyọ̀ kú kò sí láfikún. Ẹni tí èyí sọ ọmọ Haúsá, kí ni ṣé Ádámù fi kọjá débẹ̀ ń ẹ sọ àfáà kan nílẹ̀ Yorùbá tọ́mọ Haúsá gbà láàfáà rí kí ṣé Ádámù tó dé. Ìgbà tó dé lọ́fẹ̀ẹ́ yìí wọn kanlẹ̀. Èéṣe tẹ́yìn ilẹ̀ Yorùbá ò ní gba ṣé Ádámà? Èéṣe tẹ́yìn ní dúpẹ́ fún? Àfi kẹ́ ẹ dúpẹ́. Òun ló gbé Yorùbá sókè ilẹ̀, òun ló gbé Yorùbá sókè. Haúsá gbà wá kún kankan tẹ́lẹ̀, wọn ò ní gbà ká ṣáájú fáwọn kákírun. Tí Ádámà làkọ́kọ́ ẹni ọkọ̀ ṣáwájú ṣe ìmáàmù fọmọ Haúsá. Haúsá ò ní gbà wá bẹ́ẹ̀rẹ̀bẹ̀ bẹ́ẹ̀rẹ̀bẹ̀, wọ́n máa lé wa ní, wọn ò gbà pé mùsùlùmí ni wá pẹ̀lú. Tí Ádámù ló dé, òun ló já ló gbé wa súnmọ́ òkè táwọn Haúsá náà fi ń wò wá lókè lónìí.
Masha Allah.
Kí ni ṣé Ádámù fi ṣiṣẹ́ wọn? Ìmọ̀kọ́. Bàbá wa fẹ́ dálé kéwúlẹ̀ pé mo fẹ́ dálé kéwúlẹ̀ torí ìmọ̀ tí ń bẹ lára mi yìí, mo fẹ́ pín káàkiri fún gbogbo ọmọ. Àníyàn ni o. Tó bá já sí wípé ìdálé kéwúlẹ̀ ṣe kàádàmù tán dálé kéwúlẹ̀, tó bá yẹ pé mo fẹ́ fi kó gbogbo ayé jọ, mo fẹ́ káyé ọmọ mi, mo fẹ́ déèyàn, mo fẹ́ kí gbogbo ayé ọmọ dákọ̀ mọ́ báyìí dálẹ̀, wàláhì wọn ò ní ríṣẹ́ wọn ṣe tó báyìí. Eré tí wọ́n torí ẹ̀ dálẹ̀ wọn ni wọ́n máa. Àmọ́ mo fẹ́ fi ṣe sàárà. Sàárà ní ṣé Ádámà láwọn fẹ́ fi kéwú ṣe ni kéwú di nǹkan máa wa lọ́wọ́ yìí.
Masha Allah.
Lọ́wọ́ di tí gbogbo wa fi ń ṣe fáàrí.
Alhamdulillah.
Mọ̀lánà ṣe ká Ádámù wá dálé kéwúlẹ̀. Ẹ wá bá ń wo àfáàrẹ, ẹwẹ́ ni Ọlọ́run, ẹwà láníyàn rẹ, ẹ lọ lè jẹ́ kí àníyàn yín ó dáa, ẹ lọ lè mú àníyàn rẹ lára Mọ̀lánà ṣe ká Ádámù.
Rahimahullah.
Àbáwa eléwu ẹjọ́kú náà ń bọ̀ wá, ẹbùn mi ń ṣẹ́jú 10, ẹ wá dìde ń gbà wọn ń bọ̀ wá. Bàbá ṣe ká Ádámù wá dálé kéwúlẹ̀, wọ́n wá ń fi búlọ́ọ̀kù lélẹ̀ tí wọ́n ń dálẹ̀. Àkọ́kọ́ àdéhùn tí wọ́n kọ́ bá Máríkàsì ṣe ni pé Máríkàsì ó fún ní gàrú e.
Marikazi
Ẹ wí rẹ̀ dáadáa. Ee Máríkàsì ó fún ní gàrú e. Máríkàsì.
Ufudi karuhi.
Ibi tí bàbá ti wá yáyí orin yìí ẹ̀ má. Bàbá ń ké Máríkàsì òfùdí kàrúhí wọ́n Máríkàsì, mọ́ yọ̀ǹda ẹ̀mí mi fún ọ, mọ́ fẹ́ mí mi rà ọ, mọ́ fẹ́ mí mi ń bọ̀ wá, mọ́ fẹ́ mí mi dí ọ. Ibi tí bàbá ti wá yáyí orin rèé tó jẹ́ Máríkàsì ọ wá ṣẹ́kù lónìí. Bàbá ń pè fi hayati wà mamati ń bọ̀. Ìgbà tí ń bẹ láyé, mọ́ yẹ mọ́ lẹ́mìí mi ńgbà tí ń bẹ láyé. Tí bàbá ọba fi kún pé wà màmá tí bí wọ́n ti kú ni Máríkàsì náà ọba ṣe àdámà lọ́dún ni. Bàbá wa ní wá màmá tí torí tí n bá tún kú tán, ẹ̀mí mi tí mo ti fún ọ ní má jẹ́ ọ tẹ̀lé mi kọ́sà wà lọ́dọ̀ rẹ bẹ̀rẹ̀.
Marikazi
Anta tọ̀mí mọ̀kèrè. Bàbá yọ̀ǹda ẹ̀mí, ẹni wá lóun yọ̀ǹda ẹ̀mí pé bóun bá kú tán gan ẹ̀mí wọn máa ṣiṣẹ́. Ẹ̀mí tí ṣe Ádámà gbé kalẹ̀ fún Máríkàsì pé wọ́n máa tẹ̀lé àwọn ẹ̀mí wọn ni mùdírù ń lò.
Fi hayati wa
Bọ́ọ̀bá bọ́ọ̀bá rẹ̀ tí bàbá alágége ilẹ̀ rò pé ń ṣiṣẹ́ ni mùdírù kì í ṣiṣẹ́. Ẹ̀mí ṣe Ádámà ti ń bẹ lára wọn ní ṣiṣẹ́. Àmọ́ o, irú ẹ̀mí ṣe Ádámù ń wọ́n, ẹ̀mí yẹn wọ́n, ó wọ́n, ó wúwo, ó fálù púpọ̀, kọ́dà ó ju góòdì lọ, ó ju dáyámọ́ndì lọ. Ẹ bá ń wá nǹkan míì tó ju góòdì àti dáyámọ́ndì lọ, ẹ̀mí yẹn jù ú lọ kọjá kí ẹ̀mí yẹn ọkàn wábì kan wọ̀, kò lè wábì kan wọ̀ sí. Àmọ́ ńgbà tí bàbá alágége tòní ń bọ̀ wáyé, àwọn náà yàn bí ṣe Ádámà ti yàn ni wípé ọ̀kan ṣoṣo ni wọ́n náà ló ń lè lo ayé. Fàrídù ni mùdírù, ọ̀kan ṣoṣo ni wọ́n náà ló ń lè lo ayé.
Àmọ́ ìjọ kan ṣoṣo rẹ̀ yìí, ọ̀kan ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ tí ń lò lọ́wọ́. Bọ́ ọba wa dé, ìjọ kan tiẹ̀ nì yóò bo tiẹ̀ mọ́lẹ̀, kò ní jẹ́ wọ́n rí ọ yábẹ̀ kan gbé ọgbà nú ọkọ rẹ̀ kó lè wà mbẹ̀ kọjá pé ẹ̀mí rẹ̀ ló fi lo ayé tiẹ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun.